محمدا عبده ورسوله. اللهم صل وسلم عليه وعلى آله وصحبه أجمعين وبعد. الأحبة الأكارم، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Abẹ́lẹ́wọ̀n bá kí ó jẹ́ kẹ̀kẹ́ tí a tó fún Muhammad sallallahu alayhi wa sallam, kó kárí àwọn ará ilé wọn, sàhábì wọn àti wọn tó rìn ní Muhammad sallallahu alayhi wa sallam. Abẹ́lẹ́wọ̀n bá kí ó fẹsẹ̀ tí wọ́n náà lẹ́nu sunnah Muhammad sallallahu alayhi wa sallam, tí Ọlọ́run bá sì fi gba ẹ̀mí náà nìkan kan gbogbo ẹ̀yìn tí ẹ̀ ń bọ̀ wá, akínyìn káàbọ̀ sórí ètò ẹ̀sìn Islam pé Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Bí ẹ̀ ń gbọ́ wa. Lẹ́yìn ìgbà tí a ti kí yín tán, ó ti di mímọ̀ fún gbogbo wa pé àwọn ṣẹ́fù wa tí wọ́n máa ń jẹ́ àlejò fún wa lórí ètò, àwọn náà ni àwọn fáwọn ṣẹ́fù wa Abdulwahab Ajia. Wọ́n sì ti tún darapọ̀ mọ́ wa nílé agbára báyìí. A kí wọn pẹ̀lú kíkí ọlá, pẹ̀lú kíkí ọlá pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Náà ní oṣù tí a wà nínú ní oṣù tí a ń pè ní oṣù Muharram, tí ó ń jẹ́ Shahrullah, tó ń jẹ́ oṣù Ọlọ́run ọba. Gbogbo oṣù náà pátápátá ní oṣù Ọlọ́run ọba, ṣùgbọ́n a rí i pé àhàrẹ́ tó wà tó fi Allah tó tún fi tì síbi oṣù tí a wà yìí tá à ń pè ní oṣù Muharram, oṣù tí ó sì ní ọlá púpọ̀ ni, oṣù tí Ọlọ́run ọba tí ó bá bàrà púpọ̀ ni, oṣù tó ṣe wípé Ọlọ́run ọba ó mọ̀ọ́mọ̀ ó sàlẹ́sà ní gbogbo àwọn oṣù, ó sì sa àwọn oṣù yòókù náà ní ẹ̀sà. Kò wá dáa kí oṣù náà bẹ́ẹ̀ kó kàn lọ bẹ́ẹ̀ láláì ṣe pé a sọ̀rọ̀ nípa rẹ̀. Ó yẹ kí a jẹ́ kí àwọn jàmá, ó yẹ kí wọ́n jẹ́ kí wọ́n mọ pàtàkì oṣù tí a wà yìí. Yóò tún máa já sí ìdánilẹ́kọ̀ọ́, yóò máa já sí ìrántí fún gbogbo ẹni tí ó bá ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí kò mú un lò, torí tí èèyàn bá mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí èèyàn bá mú un lò, ìyẹn ò mọ̀ náà nù. Tí èèyàn bá mọ̀, èèyàn ò mú un lò. Ní tí wọ́n ń pè ní mọ̀, òun náà ni ní tí èèyàn bá lò, bí àwọn Sheikh bí wọ́n ṣe máa ń sọ fún wọn gbogbo gbà. Inshallah, àwọn afá àti wà pẹ̀lú wa ní orí ètò lónìí, wọ́n máa bá wa sọ̀rọ̀ nípa oṣù Muharram tí ó pé 6 lónìí nínú òǹkà. Akramakumullah, Muharram ó pé 6 ní òní nínú òǹkà tí à ń kà, èyí tí wọ́n kà ní Saudi, èyí tí wọ́n kà ní ilẹ̀ wa yìí náà, 6 náà ní gbogbo ẹ̀ ló ń já sí. Nínú oṣù yìí sì rè, a máa ń gbọ́ Tásúà, a máa ń gbọ́ Àṣúrà bí àwọn àgbàlagbà bí wọ́n ṣe máa ń ṣe, á sì tún máa rí wọn pé wọ́n tún ń dá ẹran sí tipẹ́tipẹ́ wọ ẹran bẹ́ẹ̀. Wọ́n sọ pé àwọn jẹ nínú oṣù tí a wà yìí. Gbogbo ẹ̀ làwọn Sheikh ni wọ́n bá wà yẹn náà. Kí ni àwọn nǹkan tó ṣe wípé Islam tí ó fi jẹ́ kí a máa ṣe nínú oṣù tí a wà yìí? Kí ni àwọn pàtàkì rẹ̀? Kí ni àwọn oore tó wà níbi oṣù tí a wà yìí? Àwọn afáwọn Sheikh wa Abdulwahab Ajia wọ́n mọ̀ dáhùn àwọn ìbéèrè tí gbogbo wa ń gbọ́, kí Ọlọ́run bá kí ó bá ṣe lókun dáadáa fún wa.
بسم الله، الحمد لله، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه إلى يوم الدين، أما بعد. Akí atọ́kùn àti gbogbo àwọn tí wọ́n gbé wọn lé lóko pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ìdáhùn béèrè náà ni pé oṣù yìí òun ń pè ní oṣù Muharram nínú Islam. Òun ni àkọ́kọ́ oṣù ọdún ọjọ́ ti Islam. Lọ́wọ́ pé tí oṣù kejìlá ti ń jẹ́ Dhul-Hijjah tó bá ti parí, ṣe tí wọ́n ń bẹ̀rẹ̀ àwọn oṣù yòókù ni wọ́n fi ń bẹ̀rẹ̀ ọdún, òun náà ni Muharram. Òun náà ni Muharram, oṣù ọdún Islam tuntun, ọdún mùsùlùmí. So oṣù yẹn náà ni wọ́n pè ní Muharram. Oṣù yìí wá jẹ́ náà àwọn oṣù tí Ọlọ́run ṣe tọ́nà tó fún ní ọ̀wọ̀ yàtọ̀ nínú oṣù mẹ́rin tí wọ́n tó fún yàtọ̀ ni tí Ọlọ́run sọ fún àwọn ṣọ́tọ̀ ọba. منها أربعة، لا يعوذ بالله من الشيطان الرجيم، منها أربعة حرم. Nínú àwọn oṣù yẹn tá a sì ti gẹ́gẹ́ bá ṣe sọ, a sì fi ayọ̀ yẹn náà sí ẹ̀rí síwájú. So nínú àwọn oṣù nígbà tá à ń sọ̀rọ̀ sọ Dhul Hijjah tí Ọlọ́run kò parí. So oṣù yìí náà jẹ́ kẹta nínú oṣù ọ̀wọ̀ tó tún lọ́wọ́ yàtọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Dhul-Qa'dah, Dhul-Hijjah àti Muharram tí Rajab ń jẹ́ kẹrin. So ara míza oṣù, ara tí oṣù fi dá yàtọ̀ ni tó jẹ́ tó ń dẹ́nà oṣù mẹ́rin tí wọ́n tún dá yàtọ̀, tó fún lápàlẹ́ tó fún lọ́wọ́ yàtọ̀. So that Muharram tí ó jẹ́ torí pé ní inú àwọn oṣù tó pé Ọlọ́run ṣe ìbá ìjà ìbáraẹnijà Ọlọ́run ṣe ní èèwọ̀ ńbẹ̀ ni. Pé mùsùlùmí
Oṣù táwa iná ìjà mẹ́
kò ní fásitì tí wọ́n lè bá tajà àfi tó yẹ pé wọ́n bá àwọn ọ̀tọ́kọ̀ bá bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú mùsùlùmí àbógun pẹ̀lú mùsùlùmí.
ogun
So ìgbà yẹn mùsùlùmí lè ṣe dìfà, wọ́n lè defend ara wọn.
wọ́n lè dìfẹ́ǹdì ara wọn.
So ṣùgbọ́n kí wọ́n ṣe tìdá òkúta kí wọ́n bẹ̀rẹ̀ ìjà ń bẹ̀ kókò dá. So Muharram oṣù ọ̀wọ̀ yìí, oṣù yìí nínú nǹkan tí Ọlọ́run wa ní ká ṣe mbẹ́ àbí tí àwọn lórí ahọ́n Nábì sallallahu alaihi wasallam Ọlọ́run fi ká ṣe dáadáa nínú àwọn ṣe dáadáa tó ń fẹ́ jù tó ń fẹ́ràn jù náà ní àwẹ̀ gbígbà.
Náà
So wọ́n fi wá nù hadith Abi Qatada bá wa Qatada Nabi Muhammad sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí al-Imam Muslim sì gbé jáde tí àwọn tí ń jẹ́ sahih pé Ànábì sọ pé sallallahu alaihi wasallam sawmi yawmi Arafa tukaffiru sanatayn madiyatin wa mustaqbala. Wọn náà máa ń fi ààwẹ̀ ọjọ́ Àràfá fẹ́ni tí ó lọ sí àjẹ́ bá ìṣàlàyé kọjá lásìkò rẹ̀, wọ́n máa fi ń pa ẹ̀ṣẹ̀ méjì rẹ̀, ẹ̀ṣẹ̀ ọdún méjì rẹ̀ fún yàn.
náà
Ìgbélé yàn ti ṣàlàyé síwájú, ṣùgbọ́n bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ hadith tàbí mú wa ní ọdún tó kọjá, ẹ̀ṣẹ̀ ọdún tó kọjá àti ẹ̀ṣẹ̀ ọdún tí èèyàn lò ti ń bọ̀. Ìyẹn ni pé ọdún tó kọjá pẹ̀lú àtọ́jú ọdún tí à ń lò lọ yìí, náà fi ààwẹ̀ ọjọ́ Àràfà tó ń kálukú gbà ló fi parẹ́ kọ́ lọ́n kọjú ká láǹfààní ẹ̀ torí àgbà ni àmọ́ báyọ̀ náà síbẹ̀ fún wa lọ́nà ọba kì í pàdé òun ọ̀nà kò fi tàwa lọ́rẹ̀ ṣá.
náà lórí ẹ̀sìn méjì náà àmín àmín.
So ẹ̀kejì níbi hadith parí hadith yẹn, ọ̀sọ́mi yawm Ashura, ọ̀sọ́mi yawm Ashura yukaffiru sanatan madiya, sanatan madiyatan. Ǹdán ọjọ́ ààwẹ̀ ọjọ́ Àṣúrà tí ń jẹ́ ọjọ́ kẹwàá Muharram náà pè bẹ́ẹ̀, ààwẹ̀
Ọjọ́ kẹwàá
òrùjọ́ kẹwàá Ramadan Muharram, Ọlọ́run máa fi ń pa oṣù ẹ̀ṣẹ̀ ọdún tí tó ti kọjá lọ ní, ìyẹn ní pẹ́ẹ́tù tà ló lọ yìí.
Muharram.
So Ọlọ́run fi parẹ́ pẹ̀lú àánú ẹ̀. Ọkọ́nà kó fi ọsìn ẹni tí ó gbà bó ṣe ẹ̀ka gbà gbogbo mùsùlùmí náà. Ọlọ́run yóò dá fún akójú kalẹ̀ bá bó ṣe fẹ́ kó sì gbà kó sì fi tó sọ kó sì san alẹ́sàn rẹ̀. Now so n tí ń bẹ náà rẹ̀ ni àyìn tí ń bẹ ní oṣù yìí ni, so that ọjọ́ kẹwàá lè máa ń gbà àwọn ọjọ́ kẹwàá yẹn náà ló ń pè ní Àṣúrà. Nígbà tó yẹ pé sọ́ọ̀nì Laylatul yawmil Ashura, so wọ́n ń pè Àṣúrà. So that àti gbogbo ọ̀rọ̀ yìí náà àti sọ síwájú náà tó lọ náà pé kí ni Àṣúrà, kí ni ìpìlẹ̀ kàkà báwọn èyí ń kọ́lá ní lónìí sìn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So àkàtúntò fi rán wa létí ni pé ọjọ́ kẹwàá ọjọ́ kẹwàá wọn ń pè ní sọ́ọ̀mù Àṣúrà. So ọjọ́ kẹwàá nínú oṣù stamp tuntun yìí tààmú tó yẹ pé òní jẹ́ mẹ́fà ní pẹ̀lú àkàlọ́tọ̀ ọ̀la méje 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 pẹ̀lú ọ̀la mẹ́jọ lọ́tùnla ọ̀la yẹn jẹ́ Saturday àbí Sunday yóò máa jẹ́ mẹ́jọ.
Méje, mẹ́jọ. Ọ̀la jẹ́ Saturday, yóò jẹ́ 8.
So Monday yóò máa jẹ́ 9 àbí mẹ́sàn-án.
Monday mẹ́sàn-án,
So ọjọ́ kẹwàá máa jẹ́ Tuesday.
Tuesday,
Ní tí wọ́n sì pé ọjọ́ kẹwàá yẹn ni ààwẹ̀ tí gbígbé ààwẹ̀ bẹ̀rẹ̀ ní òru ọjọ́ kẹwàá ọ̀hún. So gẹ́gẹ́ bá ṣe máa ń gbà exactly. So
ọjọ́ Tuesday, ọjọ́ àwẹ̀ náà fún ẹni tó bá lágbára
ìjọ ààwẹ̀ ni. So kọ́lọ̀ kó yọ̀ǹda kó kọ́ bá aláyé kó bá aláyé kó sì yọ̀ǹda fún láti gbà kó sì gbà lẹ́sùn wa. Now ṣùgbọ́n ààwẹ̀ yìí ala salas maratiba, ó ní ìpele mẹ́ta.
ìlú mẹ́ta. Àkọ́kọ́
Ìpele àkọ́kọ́ náà ni ètò tó dáa jù sóyè, ó ní kí wọ́n fọjọ́ mẹ́ta gbà rẹ̀ oṣù sóyè.
nínú oṣù
Ọjọ́ kan, ọjọ́ kẹsàn-án oṣù yìí tí ń jẹ́ Tasu'a sóyè, tí ń jẹ́ al-yawm at-tasi' yẹn, kí wọ́n bẹ̀rẹ̀ ọjọ́ kẹsàn-án oṣù yìí ń jẹ́ sí Monday nù àbí?
ìjọ Monday náà, ọjọ́ kẹsàn-án bẹ́ẹ̀
So àti ọjọ́ kẹwàá rẹ̀ tí ń jẹ́ ọjọ́ Tuesday, so àti ọjọ́ kọkànlá rẹ̀ tí ń jẹ́ Wednesday rẹ̀, ìyẹn ní afdal maratib salas àbí afdal maratib ẹni tó dájú, òun ní afdal maratib salasi àbí afdal maratib salasati.
Tuesday, ọjọ́ Wednesday. Nínú ìpele tó ní èyí tó dáa jù òun náà kí yẹn gba ọjọ́ mẹ́ta
So òun ní ìpele tó dájú.
náà nínú gbogbo ìpele mẹ́tẹ̀ẹ̀ta tó ní ká gba ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀léra wọn, Monday, Tuesday, Wednesday lásìkò táwọn
So tó dájú náà. Kò bá sì jẹ́ pé ọdún mi tí ọba bọ́ sí Monday, sáà di pé international target ni pé ọjọ́ kẹsàn-án ọjọ́ òun àti ọjọ́ kẹwàá àti ọjọ́ kọkànlá.
ọjọ́ kẹwàá àti ọjọ́ kọkànlá.
Ṣùgbọ́n tèyí tí ń bọ̀ wáyé ọ̀tọ́ yẹ pé ọjọ́ kẹsàn-án Monday náà bọ̀ sí, so ọjọ́ kẹwàá yóò jẹ́ Tuesday àtàlátà, ọjọ́ kọkànlá bọ̀ sí alárùbá.
Allahu Tuesday, ọjọ́ kọkànlá, Wednesday.
So yẹ so that wọ́n ṣe rí tó dájú nù.
Tí yẹn bá wá gbà ààwẹ̀ ọdún tó lọ, àmì ẹ̀ṣẹ̀ tí yẹn ṣẹ̀ fún odidi ọdún kan làkọ́ Ọlọ́run bá yóò forí ẹ̀jìn.
Tánàbì ti sọ náà nìyẹn sallallahu alaihi wasallam. So that so ìpìlẹ̀ bí a ṣe ń gba ọjọ́ kọ́lá fẹ́ sọ pé kìíní sáà sọ síwájú, but káàkiri fi hàn alẹ́ pé ààrẹ ti ń bẹ́ńtà so èyí tó sì dájú náà ní. So ẹ̀rí lórí pé tó ṣe jù ní ẹni tó dájú ní Anabi sọlá Ibn Abbas radiyallahu anhuma, wọn kọ́ bá kí wọn bá kọ́ bá ṣe alẹ́kùn yẹn fún ọba tó máa ti bá wọn sàhábà nàbì yẹn sallallahu alaihi wasallam. Ó ní anabi sọ pé sallallahu alaihi wasallam, la in baqitu ila qabil la asumanna at-tasi' tọ́nà bá ní kí ọdún tí ń bọ̀ kọ́ bá òun láyé, ìgbà táwọn bí gba Àṣúrà, ó ní òun gba ọjọ́ kẹsàn-án náà. Sòṣẹ́ ìsàn fẹ́ túmọ̀ sí pé èèyàn lè gba ọjọ́ kẹsàn-án nù àti ọjọ́ kẹwàá.
Bẹ́ẹ̀
Ọ̀nà tí hadith ọjọ́ kẹsàn-án wà bá nàbì láyé o tó tún sọ ìgbà tó sàn ìgbà tó sọ, ṣùgbọ́n anábì gbèrò láti gbà sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀tún tó sì takọ́rọ́rọ́ nítorí nínú tó rìn lọ́dọ̀ àwọn ulama usul fiqh àti ulama hadith, tánà bá gbèrò láti pé kó ṣe nǹkan kan, so ní túmọ̀ sí pé nǹkan yẹn ti di nínú ìlànà níbi nìyẹn sọ̀rọ̀ sọ̀rọ̀, torí pé لأن النبي صلى الله عليه وسلم ما كان ليهم فعل المعصية.
làkọ́ ànábì gba ààwẹ̀ ọjọ́ kẹsàn-án sọ̀rọ̀ sọ tí wọ́n súnà rẹ̀ làkọ́ ànábì gbèrò ní tó bá ní tí ò bá dáa ẹ̀ṣẹ̀ làkọ́
Kìí gbèrò, so wala yaqsidu, so kìí gbèrò láti pé kó ṣe tó jáburú, so tí ò bá dà kó tẹ́ gbèrò àwọn tó jẹ́ màkúrò ànábì ò ní ṣe. Dábàá ní wọ́n sọ pé ànábì kan ó ṣe nǹkan kan tó fi ṣàlàyé pé kíní yìí jẹ́ màkúrò ni tó bá kọ́ ká máa ṣe ní usul fiqh. So ó fi ṣàlàyé pé nǹkan báyìí jẹ́ makruhu, so yóò máa jẹ́ pé nínú kúrab ló jẹ́ nínú ọ̀nà tó wọ́n fi sinú ọ̀dà pé torí pé Ọlọ́run ní kó ṣàlàyé tí òun sọ kalẹ̀ fún àwọn àníọ́mà rẹ̀ sallallahu alaihi wasallam.
iṣẹ́ rẹ̀
So tó ń ṣàlàyé nù bọ́tì tẹ́lẹ̀ ń bá ṣe yóò máa jẹ́ kó jẹ́ makruhu nínú àwọn àníọ́mà rẹ̀ tó bá ṣe yóò máa jẹ́ kó jẹ́ makruhu. Táwa tí wọ́n máa pa nábì ò lè ṣe makruhu tí ṣẹ̀ríà fi pé kápá ti dájú ká ṣe lọ nígbà náà ọlá ni pé tó bá jẹ́ wọ̀ ànábì ò lè ṣe. So that látara bẹ́ẹ̀ tánábì bá ti sọ pé tó bá ti jòdó láti ṣe nǹkan kan sallallahu alaihi wasallam, kọ́lá bí ò ṣe nítorí pé nǹkan ti jẹ́ inú ìlànà nù kékeré yẹn ṣe tó bá lọ́pọ̀ tó ń tún nínú àwọn àníwọ̀mọ̀ rẹ̀ tó ní súnà rẹ̀ ó ti dínú súnà rẹ̀ pé kéèyàn ó ṣe sóyè. So that ló jẹ́ pé àwọn Ṣàfi'íyà nígbà tí àwọn ṣe tàrífù súnà sóyè, ara tí wọ́n fi kún ni pé ẹni ما أوصل عن رسول الله صلى الله عليه وسلم من فعل أو قول أو تقرير فعلي أو قولي أو هم على فعل. So انتي ọgbọ́n tó bá gbà látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam níbi àwọn tó sọ, àwọn tó ṣe àti àwọn kan tí wọ́n sọ lásìkò rẹ̀ lọ́dọ̀ rẹ̀ nígbà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó síbẹ̀ tí ìró kan tí wọ́n sọ torí pé tó sọ jẹ́ sọ̀hábì ni o. So àbí tí wọ́n ṣe lójú rẹ̀ àbí lẹ́yìn rẹ̀ àbí nígbà tí ó sì síbẹ̀ tí wọ́n sọ fún un nígbà pé tó ṣe jẹ́ sọ̀hábì tó lè dákẹ́. So wọ́n kún takrir qawli ní takrir fi'li. So that ó dá àwọn kan yẹn ní ti jẹ́ súnà nù àwọn hammin ala fi'li àti kàtà ní gbàgbèrò àti kàtà bá gbèrò láti ṣe.
gbèrò láti
So tó bá gbèrò láti ṣe sẹ́yìn pé gẹ́gẹ́ bí lápẹjù yẹn sí ànábì ìgbà tí wọ́n bá ń tọrọ ìgbà tó fẹ́ tọrọ òjò, so ànábì sallallahu alaihi wasallam ó gbèrò láti yí aṣọ ẹ̀ padà, ṣùgbọ́n ànábì ò yí padà.
nǹkan pè súnà
Ṣùgbọ́n ló jẹ́ pé nínú súnà ni pé tá bá tọrọ òjò látọ̀dọ̀ Ọlọ́run lọ́sọ̀ a lè yí aṣọ padà.
nígbà kẹta òjò
Tí ó bá possible láti pé ká yí àwọn aṣọ padà torí pé káwọn lọ́wọ́ máa fi wò kẹ́lọ́ máa fi wò wá, wọ́n máa ṣe wá lọ́fẹ́ lómi sí kọ́lá bó ṣe fìlà lásán lè chíńjẹ àbí bó ṣe àbí ní lárúbá mi bíi Saudi ní bíi Qatar ní Kuwait ní tẹ́ pẹ́ntì lọ gútúrà kí ní tẹ́ máa ń dàbò yẹn ẹ̀yẹn lè chíńjẹ. So ẹ̀yẹn lè chíńjẹ fìlà sí fìlà tí wọ́n sábà ń lò ń bẹ̀ yẹn fìlà tó tún chíńjẹ sí.
ìchange ẹ̀mí hawala
So yẹ ẹ̀yẹn sábà sábà yẹn lè chíńjẹ sí tí chíńjẹ yẹn ní súnà tó lè sìkà Ìrun tí èèyàn fi ń wójò iná so that ìyẹn ànábì lè ṣe sọ̀sùn gbọ́dọ̀ láti ṣe ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni hadith yìí, ànábì sọ pé sọ̀sọ̀ ẹ̀ kó gbọ́dọ̀ tó tọ́dún ní bàbá wọn láyé òun ń túmọ̀ tó lérò rẹ̀ ló jẹ́ pé ní súnà ní kéèyàn ó ṣe kíni, kéèyàn gbọ́jọ́ kẹsàn-án kan.
Gba kíyàn
So àrí lórí pé èèyàn lè gbọ́jọ́ kọkànlá. So hadith yìí wọn sọ Imam Muslim, hadith Ibn Abbas àṣetán yìí. So rí pé èèyàn lè gba ọjọ́ kọkànlá tó wà ní súnà ní súnà nínú hadith pé Ànábì sọ pé sallallahu alaihi wasallam sumu yawman qablahu aw yawman ba'dahu, níbi riwaya mi yawman qablahu wa yawman ba'dahu, ẹ gba ààwẹ̀ ọjọ́ kan síwájú ọjọ́ kẹwàá yẹn, kẹsì gba ọjọ́ kan síwájú lẹ́yìn ọjọ́ kẹwàá yẹn.
lẹ́yìn ọjọ́
Ó di mélòó nù?
mẹ́ta, mẹ́sàn-án, mẹ́wàá, mọ́kànlá,
So so ó di mẹ́ta. So 9, 10, 11, mẹ́wàá, mẹ́sàn-án, mẹ́wàá, mọ́kànlá ni. So hadith yẹn even Imam Ahmad rahimahullah ní musnad wọn bẹ́ẹ̀ mi dájọ́ pé yawma qabla yawma ba'dahu, òun náà ní sọ tafsir ní tú aw yawma qabla wa yawma ba'dahu, nítorí pé ibi tí riwaya aw tó ti wá ìtumọ̀ rẹ̀ tí wọ́n ní bẹ́ẹ̀ pé ìtumọ̀ wá ò ló ní ló wá fún riwaya mi tó wá ẹ̀.
iṣẹ́
So that hadith yìí ọ̀nà èyí tó sì wáyé àwọn onímọ̀ mi sọ pé wá ọ̀fẹsẹ̀ múlẹ̀ oṣù bẹ́ẹ̀. So làwọn àfẹ́rẹ́ náà onímọ̀ tó pé sọ́ọ̀mù Àṣúrà aláṣàlásì màrà tìlẹ̀ tó dájú oníkéyàn pọ̀jọ́ ọjọ́ kẹsàn-án, ọjọ́ kẹwàá, ọjọ́ kọkànlá nínú mẹ́ta, nínú pẹ̀lú mẹ́ta tó gbà wá.
nínú ọ̀nà mẹ́ta táwọn ẹni fi gbà wá
So inú tó sọ lẹ́yìn Al-Imam Ibn Hajar rahimahullah, then Al-Imam Ibn Rajab ní bákan náà. So inú Lataif Ma'arif lòun ti sọ, Al-Imam Ibn Hajar rahimahullah sọ níbi Fathul Bari wọn so àti wọn sọ̀rọ̀ nípa sọ́ọ̀mù Àṣúrà. Torí ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ Bukhari sọ̀rọ̀ ọ̀rọ̀ nípa sọ́ọ̀mù Àṣúrà. So àkọ́kọ́ ẹ̀kejì òun ni kéèyàn gba ọjọ́ méjì bẹ́ẹ̀, mímọ́ ọjọ́ kẹsàn-án àtọjọ́ kẹwàá ni fún hadith Ibn Abbas àti hadith kọta tàwí rẹ̀ kan. So àbí kéèyàn sì gba ọjọ́ kẹwàá àtọjọ́ kọkànlá. So nítorí kò lè gba mẹ́ta alákòjúwe, so ọjọ́ gba mẹ́rin ọjọ́ méjì bẹ́ẹ̀, ìyẹn ló tún tẹ̀lé takọ́kọ́ yẹn. So ṣùgbọ́n tó dáa jù, sorry, tó tún dáa lẹ́yìn àkọ́kọ́ tàwí wọn, tí wọ́n bá gba ọjọ́ méjì mẹ́ẹ̀, kó jẹ́ pé ọjọ́ kọkànlá, kó jẹ́ pé ọjọ́ kẹsàn-án àtọjọ́ kẹwàá náà, torí pé àdéhùn tó wá ń bí ọjọ́ kẹsàn-án àtọjọ́ kẹwàá ó fẹsẹ̀ múlẹ̀ mùsùlùmí kan lè. So bí kọ̀ọ̀kan wà nù sọ̀kan méjèèjì sóyè wa. So ṣùgbọ́n hadith tí ó wá níbi pé kéèyàn lè gba ọjọ́ kọkànlá, so ọ̀rọ̀ wa ń bẹ lọ́dọ̀ àwọn onímọ̀ hadith àti ẹ̀pẹ́ onímọ̀ mi sọ pé lálàáfíà. So tí èyí tó jẹ́ ìpele kejì nù. Ìpele kẹta òun ni pé kéèyàn má lè gba ọjọ́ kọkànlá àti ọjọ́ kẹsàn-án, ntí ó gbà ní ọjọ́ kẹwàá.
nìkan.
Ó náà ló jẹ́ ìpìlẹ̀ ńbẹ pé àwọn ọjọ́ kẹwàá nínú Muharram wọ́n pè ní Àṣúrà, sọ́mọ Àṣúrà ní Àṣúrà. So yé so that bí àwọn ìpele tí àwẹ̀ yẹn nínú kọ́nà kó fún wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀nà mẹ́ta lànà fi bá gbà bí àwọn ṣẹ́kù wọn ṣe ṣàlàyé fún ọgbẹ̀yìn tí ẹ̀gbọ́n wa. Èyí tó dáa jù ń bẹ̀ náà ní ká gbà ní ọjọ́ mẹ́sàn-án, ọjọ́ mẹ́wàá, ọjọ́ kọkànlá, àbí ká mú ọjọ́ mẹ́sàn-án àti ọjọ́ mẹ́wàá, àbí ká mú mẹ́wàá àti mọ́kànlá. Ẹ wá sọ fún wa pé ọjọ́ kẹsàn-án àti ọjọ́ mẹ́wàá ó dáa fún wa ju ká gba mẹ́wàá àti mọ́kànlá lọ, torí pé ọ̀rọ̀ wà níbẹ̀ ní ṣe.
Torí pé hadith tó wá ń bẹ̀rẹ̀ pé ọjọ́ kẹta gbé ọjọ́ kẹsàn-án ó ṣe ju lálàáfíà ju ká gba ọjọ́ kọkànlá lọ sí.
Àdéhùn alákọ̀ọ́kọ́ muttafaqun alayh títí àdéhùn ẹlẹ́kejì. Ẹlẹ́kẹta òun ni kíyàn dá ọjọ́ kan yẹn àbí kíyàn gba òun bẹ́ẹ̀, òun náà ní ọjọ́ kẹwàá.
Ọjọ́ kan jẹ́ pé ẹ̀yọ̀ kan lè gbà ń bẹ̀rẹ̀ náà jẹ́ ọjọ́ kẹwàá nìkan sí.
Jazakumullahu khairan. Yàrá káwọ́kùn lọ ní àsìkò
Ọlọ́run tó máa pé kí wọ́n ṣe tá ó ṣe àfáwọn ará ilé yẹn kankan wọn hadith yẹn àdọ̀ yìí sábà àwọn onímọ̀ mi sọ pé wà mọ̀ọ́dúnwà náà
ara léèyàn ká bí ká dá
kò sí tó ṣe kí níbẹ̀.
kó jẹ́ pé oúnjẹ tá fún wọn jẹ ní tá fún wọn jẹ ní jọ́ kó ju bí títí.
Kí wọ́n àtàṣọ àti òjòló tí ń wá nínú àwọn hadith yẹn kò sí ìtọ́sílẹ̀ mọ́lẹ̀ ń bẹ́ bí ń bẹ́ẹ̀ náà wá bẹ́ẹ̀ wà lọ́wọ́ nínú kọjá pé àdúlẹ̀ ẹ̀rọ hadith ní àbí hadith tó lẹ́gàn tí ò sí fi sẹ̀rí. So òsígbà tí ó yẹ kí èèyàn máa dùn fámìlì yẹn nú, kí wọ́n sì máa ṣe dáadáa fún fámìlì yẹn.
Ìyẹn ṣe dáadáa fáwọn fámìlì rẹ̀,
Kò sígbà tí mùsùlùmí lórí ìgbà tí Ọlọ́run bá ti ṣe yọ̀ǹda ìgbà yìí fún yẹn náà.
nǹkan létí ró ṣe ìgbàyè fún yàn.
Kí wọ́n máa ṣe dáadáa kó jẹ́ lọ́nà bá ṣe ṣe sí nínú kí wọ́n máa jẹ́ kí fámìlì wọn máa mọ̀ pé àwọn tó ń jẹ́ kí ìyá náà tó ṣe fọkàn mi sí o, náà tó ṣe ń bá lé wa sí o.
Oṣù mi lékún.
Iná lè yọ̀n fẹ́ kó lọ́wọ́ sàátì mi sàátì bí wọ́n ṣe rí wọ́n bá ti dòwó láti kí fún ẹ̀sìn náà nìyẹn ló yẹ kí èèyàn jẹ́ kó máa hàn lára fámìlì yẹn sí. So náà ní ṣe ti ọ̀nà tí ó jẹ́ haram ọ̀nà kí ó ṣàánú wa. So bẹ́ẹ̀ náà ní ìdé tí ó ń bẹ̀rẹ̀ kan náà kò sí ẹ̀dùn tó lálàáfíà gbogbo rẹ̀ àgbélẹ̀rọ hadith àbí hadith tó lẹ́nu.
Àbí ká mú àbí ká mú omi odò ń jọ ni wọ́n sọ pé omi odò yóò ti di zamzam.
Wọn ní ìdè kan wọ́n bá lọ ní typhoid àwọn ló fà ó. So àwọn akọ̀ṣọ́ wọn bẹ́ẹ̀ so that Zamzam kò sómi tí ó ṣe fi wé Zamzam nílẹ̀ ayé gẹ́gẹ́ bọ́lá ṣe sọ, gẹ́gẹ́ bọ́lá ṣe ṣe Zamzam Zamzam yàtọ̀.
Ọlọ́ sọ fún
Kò sómi tó ṣe fi ṣe dédé Zamzam.
kò sì lè di zamzam ń jọ ní láíláí.
Kò sí Zamzam ní bómi mà kò sí mi kò sí kan kò má kànáà lọ́wọ́ kọ́lá kò sí Mẹ̀dínà. So ìjọba kan ní Zamzam wọn èèyàn fẹ́ lọ Zamzam Mẹ̀dínà wọn so wọ́n gbé láti Mákà ni.
Kì í ṣe pé omi odò ní wọ́n di zamzam ń jọ ní.
So ọlọ́wọ́ Mẹ̀dínà náà ni àwọn ọmọ ìnà Aisha radiyallahu anha àtàwọn sàhábà ni wọn ní máa sọ fún wọn pé tọ́ba lọ Mákà dákun bá mú Zamzam bọ̀. So that kò sí Zamzam kan bí kan àfi tí wọ́n bá Zamzam tí wọ́n bá mú láti Mákà lọ síbòmí lóko pé wọ́n rà á kẹ́ẹ̀jì wọn kà lọ sí jẹ́rí káàrún kan so.
Ẹni tí ìbá ti lé àbí kí wọ́n lọ ra níta tí ń ta àti Madina àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn Mákà sọ pé Zamzam fọ́tún bẹ́ẹ̀ nìkan tí ń sun irọ́ ni so yàtọ̀ sí Mákà wọn kò ṣàánú wa.
Jazakumullahu khair. Gbogbo ẹni tí ẹ̀ ń bọ̀ wá, wọ́n ti ṣàlàyé fún wa pé kò sí ẹ̀rí fún táwọ́sà àjọ ní bóyá ká ṣe ìgbàyè fún àwọn aráàlú wa. Ní tí èèyàn bá ti ní ìlú ní kí èèyàn gbé kalẹ̀. Ká sì kìí sì ṣe ẹ̀rí sí ká létí ìbò kò sẹ́rí kankan fún un. Kò sígbà tí ìlé létí ìbò ẹni tó bá máa ń létí ìbò kó máa lé.
Ẹ bá bùkátà kó létí rẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n tó bá sì lé tó bá lọ fi ìgò àmì kíní tìró tó bá fi ara ẹ̀ lójú wá fún ẹ̀rí. Kì í ṣe wípé ó gbà á ládàá ní orí rẹ̀. Àkáǹkùn wa nǹkan kan wà tó ṣe pé ó kọ́ mọ́ àdàmú ẹ̀ láti takò nǹkan kan ṣùgbọ́n láti fi ẹ̀sìn yé gbogbo wa. Ẹran tí àwọn àgbàlagbà tí wọ́n máa ń tọ́jú láti ìgbà tí wọ́n bá ti pa ẹran iléyá tí wọ́n wá sọ pé níjọ́ Àṣúrà ọjọ́ yẹn làwọn àwọn ẹran tó jẹ́ pé wọ́n ti sá ọjọ́ yẹn làwọn ó sè, wọ́n ti sá oríṣiríṣi ọ̀nà ni wọ́n fi sá níwà tó ṣe pé ó ti máa yan ìdín gánṣẹ́ ṣe pé wọ́n sọ pé àlùbáríkà wà níjọ́ yẹn púpọ̀ àfi jẹ́ kí á jẹ àlùbáríkà ẹran iléyá níjọ́ yẹn ẹjọ́ ṣé ó ní ẹ̀rí?
Nítorí bí táwọn bàbá wọn ṣe wọn náà kọ́ foríjì wọn kó sì bá kẹ́ wọn.
Àmín.
So àwọn máa ṣe wọn kọ́ bá mójúkẹ́ fún wọn àti tiwa náà.
Àmín. Àmín.
So ìgbìyànjú tí wọ́n gbà tí ibi tọ́lọ́ wọn bá ti ní kó bá tó wọn mọ̀ kọ́nà kó bá wọn kó má dùn wọn ládẹ́ ibi tó kù sí kọ́nà kó bá foríjì wọn sójú ọ̀nà náà àgbọ̀dọ̀ tẹ̀lé wọn ibi tó wá kù sí.
Àmín.
So inú tó farú kaba yìí náà ni àwọn irú àhàdìsì yìí. So wọ́n rò pé táwọn bá ṣe bẹ́ẹ̀ so that yóò tún jẹ́ fún àwọn opportunity àti kí àwọn bẹ̀rẹ̀ dáadáa ń pé so that àwọn family àwọn ra wọn lè ra jẹ dáadáa.
Àwọn ẹ̀rí àwọn gbàládá tó pọ̀.
Nítorí ọjọ́ yẹn lè dé, ọjọ́ kẹwàá lè dé kó má sí owó lọ́wọ́ ó sì yẹ kó wà. So wọ́n á tọ́jú nínú àwọn ẹran ilé àti wọ́n máa tọ́jú ẹ̀ ìgbà yẹn definitely. So kọ́lá bí òun lówó àti rẹ̀ mí yóò lè rówó ṣe pé kíní ẹlẹ́ẹ̀ nínú ó dùn ó ṣe so ṣùgbọ́n ẹ bá ṣe rí ọgbà àwọn ẹ̀rí yẹn kò sí ètò lálàáfíà.
Inú ó dùn.
Wọ́n bẹ́ẹ̀ náà wọ́n dẹ̀ wọ́n dọ́àfin ṣẹ̀díd náà ni. So tó yẹ pé dọ́àfin rẹ̀ láyà ń jẹ́bìr lórí rẹ̀ kò lè kò lè kò kọ́lá kò lè kò sọ́nà mi tó lè fún ládàá.
Hadith tó lẹ́ni kò tí ò sí nǹkan kan tá lè fi
So that kéèyàn fi lẹ́nu ẹran léyà kéèyàn ti jẹ́ parí kó tó di irú àsìkò yìí, especially lásìkò táwọn èèyàn rẹ̀ pa kí ni ẹran léyà ọmọ wa di òṣò ṣùgbọ́n lásìkò wọn náà ọ̀pọ̀lọpọ̀ ń pẹran.
àbí kó jẹ́ èyí tí wọ́n fabricate tó ń pàmì
So ṣùgbọ́n tá a sọ pé máa sọ di ọjọ́ kẹwàá pé ká fi táwọn sí àká fi ṣe ìgbà yìí fáwọn ará ilé wọn kó sọ̀rọ̀ sóyè kábi dùn wọn ní sọ̀rọ̀ kò sí ẹ̀rí lórí ìgbélé yìí sóyè wa wọn kò ṣàmùnà wa.
gbàyè fáwọn ará ilé. Jazakumullahu khair.
Ìyá kan náà.
Ní ọjọ́ Tuesday àbíjọ Monday tí ẹ ṣàlàyé fún wa, àwọn ẹlòmíì wà tó ṣe pé níjọ́ Monday gbogbo ìgbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọ́n máa ń gbààwẹ̀ ọjọ́ Monday lẹ́ni tó fi ń tẹ̀lé sunnah Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Yàtọ̀ sí yìí ni ayyam bid àwọn àwẹ̀ mẹ́ta tó máa ń tó tẹ̀léra wọn ní gbogbo oṣù ṣe kó lè jẹ́ 13, 14, 15 àbí 12, 13, 14 bí ẹ ṣàlàyé fún wa. Ó fọ̀ sí àwọn àsìkò tí à ń sọ yìí 13, 14, 15 ó fọ̀ sí àwọn àsìkò tí à ń sọ yìí.
13, 14, 15.
Ẹ dákun, ṣé ẹ̀rí kan wà tó ṣe pé ó fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé ẹni tí ó bá gbà yóò ní ládàá ní àwọn àsìkò tí a wà yìí kó ló tún bọ́ síjọ́ sáwọ́dì?
Ní sọ́ọ̀mù Àṣúrà, àwọn àtọ́ pé sọ́ọ̀mù Àṣúrà ṣe ọjọ́ kẹta, ọjọ́ kẹsàn-án ni, ọjọ́ kẹrin, ọjọ́ kọkànlá ni. Tọ́wọ́ bọ́ sí àwọn ọjọ́ àwẹ̀ súnà mi tí èèyàn máa ń gbà, tó bá yẹ kí èèyàn tó máa ń gbà ó ṣe pẹ̀lú ògbọ́n tó sì wà lẹ́mìí pé Bóun ṣe ń dáná nù wọ́n gbà tí ì bá ṣe pé ààwẹ̀ míì tún ṣe ọ̀gángan àwọn ọjọ́ wọn yìí.
No, no.
So ìgbé Ọlọ́run ọba pẹ̀lú àánú ẹ̀ àti ìkẹ́ yóò fún ládá méjèèjì. Yóò fún ní ládá méjèèjì pẹ̀lú ògo náà.
Yóò fún ládàá méjèèjì.
Ẹ̀ka àníyàn síwájú iṣẹ́ ẹni sọ máa rí nànú Yorùbá. So ẹ̀ka anábì sọ pé sallallahu alaihi wasallam, innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa. So yìí wa so that obìnrin àbá dára níyàn yóò ṣe kí n ṣùgbọ́n tó ẹ̀kẹ́ tí máa ń gbà tẹ́lẹ̀. So àbẹ́ni tó ti tó ní mọ̀ pé òun ti ẹgbẹ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n òjòjò máa ń dé yìí òun ọgbà tí ọmọ ọkàn bọ́ sí ọjọ́ rẹ̀ táǹgbà ní Muharram yìí. So tó tí ò tán rẹ̀ so tó sórí pẹ̀lú ọgọ́rùn tó so sì tí wàá gba Muharram àrẹ táǹgbà tó jẹ́ ti Muharram náà bẹ pẹ̀lú ọgọ́rùn wọn fún ládàá méjèèjì. So yẹ torí pé náà bá ọba láàánú. So anabi sallallahu alaihi wasallam ẹ̀rí lórí yín pé anabi sallallahu alaihi wasallam ó ń sọ fáwọn sàhábà pé tí wọ́n tẹ̀lé lọ sógun, ó ní àwọn èèyàn kan bẹ́ẹ̀ Mẹ̀dínà tó jẹ́ pé kò sí ọ̀gbun tẹ́ gbà kọjá wọ́n wà pẹ̀lú yín. So wọ́n sì wá Mẹ̀dínà. Inna bil Madinati aqwaman ma qata'tum wadiyan illa wa hum ma'akum. Pé kò sí àwọn èèyàn kan bẹ́ẹ̀ Mẹ̀dínà tó pé Mẹ̀dínà wájú kò sí nílùú Mẹ̀dínà. Sọdọ̀rọ̀dọ̀ náà pé so tí wọ́n bá jáde lọ sógun so ọdún kò sọ́dún tẹ́ gbà kọjá kò sí bí ẹnì kọjá àwọn náà wà pẹ̀lú yín bá náà àwọn náà wà pẹ̀lú yín, àwọn náà bí ẹ̀tẹ̀ dákọ̀ kan sọ̀rọ̀ sọ̀rọ̀ àwọn náà wà pẹ̀lú yín sọ̀sọ̀.
Àfikún kan wà pẹ̀lú tuntun.
Àwọn sàhábà ṣe istagrabu hadha al-amr. So wọ́n ṣe mọ̀ nípa ọ̀rọ̀ táwọn ibi sọ ní ah wa hum bil Madina. So ẹ̀hẹ́n ànábì wọn ní ṣé Mẹ̀dínà wọ́n sì wà wọn wà pẹ̀lú àwọn bí wọn wà pẹ̀lú àwọn bí ànábì ń bẹ̀rẹ̀ wa hum bil Madina, Mẹ̀dínà wọn habasahum al-udhr. So kàkà ló dáwọn lónìí dé kí wọ́n lè bá a jáde. Ìyẹn ni pé ẹ̀mí wọn jáde pẹ̀lú ẹ̀mí wọn, àníyàn wọn jáde pẹ̀lú wa. So ọlọ́wọ́ kọ́lá dá àníyàn wọn fún wa. So yẹ so that wọ́n fi jẹ́ pé kan náà ọ̀jọ̀gbọ́n ní ẹ̀yìn tẹ́lẹ̀ sí Mẹ́kà يا ضائنين إلى البيت العتيق لقد صرتم جسوما وصرنا نحن أرواحا. Ó ní ẹ̀yin tẹ́ ń travel lọ sí Mẹ́kà, ẹ̀yin lọ sí lọ́lúwa pẹ̀lú ara yín, àwọn sì fẹ̀mí lọ. So ọgbọ́n tó bá ti fẹ̀mí lọ síbi kan tẹ́ pé ẹ̀níyàn rẹ̀ náà wà níbi tó fẹ́ ṣe tí ó yẹ pé kò sí ráyè ṣe, Ọlọ́run mọ̀ fún ládàá pẹ̀lú tó fẹ́ ṣe tí ọba tán rẹ̀ sọ̀rọ̀ sáyẹn sáyẹn kọ́ lọ́wọ́ sì máa ti bẹ́ẹ̀ ní kọ́kọ́ kálukú wa ju ẹni lọ ju ọjọ́ ń tọ̀ ń lọ. So that ìyẹn ni pé tí gbogbo tó ààrẹ tó bá ti bá ààrẹ ẹjọ́ súnà tí a máa ń gbà náà ààrẹ súnà mi tó bá dé bá tó pé ó sì kó ọjọ́ yẹn. So bí ìrìn lẹ́ta là Ọlọ́run fún yẹn ní ládàá mi tí ó bá ní lẹ́mìí bẹ́ẹ̀ pé so yẹ bí sì máa ń gbà pé wọ́n gbà so yẹ bó ṣe jẹ́ nìyẹn. So ìyẹn ó jẹ́ ti àwọn àyàmù bẹ́ẹ̀ ni. So yẹ ti mẹ́tẹ̀ẹ̀ta 13, 14, 15, ọjọ́ kẹtàlá, ọjọ́ kẹrìnlá, ọjọ́ kẹẹ̀ẹ́dógún èyíkéyìí oṣù náà àwọn oṣù Islam. So ní ààrẹ kan sí ọdún kan rẹ̀ níbi irú ààrẹ Muharram yìí abẹ́ Arafa ni o. So ààrẹ Arafa tẹ̀lé sí dédé rẹ̀. So yẹ tó lọ́jọ́ kẹwàá ní ti Arafa, ààrẹ Arafa ọjọ́ kẹsàn-án ni wọ́n jẹ́ sí Dhul-Hijjah.
Bẹ́ẹ̀ sí
So ọ̀tẹ́ dè bọ́ sí Monday tó lè bọ́ sí kìnìún lè bọ́ sí Thursday ti ààrẹ Arafa náà. So bẹ́ẹ̀ náà ni àbí irú ti Muharram àbí ààrẹ Arafa náà àbáwẹ̀ mí náà, so ó lè bọ́ sí Monday àbí ọjọ́ àtìmẹ́ àbí ọjọ́ Alamisi. So gẹ́gẹ́ bí lè ṣe fẹ́ bọ́ sí Monday, so ọjọ́ kẹsàn-án lè fi bọ́ sí Monday pẹ̀lú ọgbọ́n náà fún yàn ládàá gbogbo ẹ̀. Tó bá jẹ́ pé ó bọ́ sí ọjọ́ tí Ànábì ní ká máa bá rẹ̀ bẹ̀ sallallahu alaihi wasallam, ìyẹn ní bí irú Saturday àbí Friday pé ká máa dá ẹ̀ bẹ̀. So ìyẹn a ti sọ síwájú nínú ọ̀gbàtà sọ̀rọ̀ ààrẹ Dhul Hijjah àtàìmọ̀ ìgbà náà pé kọ́nà bí àwọn àjọkọ́ mi yàtọ̀ sí inú lórí afẹ́fẹ́ yìí wípé gbogbo ọjọ́ ààrẹ súnà tó bá ti bọ́ sí ọjọ́ Saturday ni àbí Friday ni èèyàn lè gbà, torí pé ní kìí ṣe pé èèyàn náà máa dá ààwẹ̀ gbà lọ́jọ́ yẹn.
láì mọ ìgbà.
So ààwẹ̀ ọjọ́ súnà ló sọ gangan rẹ̀ so that kí wọ́n má dùn ẹ̀ ládàá. So táwọn onímọ̀ sọ̀rọ̀ sórí rẹ̀ so Ọlọ́run bàbá tó ní ọmọ náà
Jazakumullahu khair.
ní ìyẹ́kùn.
Gbogbo ẹni tí àwọn àti tí èsì ń gbọ́ ní ètò ẹ̀sìn Islam, ẹni tí ó bá ní ìbéèrè ẹ lè pè wá sí orí aago 0094056589, 0094056589, tàbí kí ẹ pè wá sí 0063378618, 08063378618, tàbí kí ẹ text message wá sí 006337861 8.
But before ìpè àbí wọ́n ti ń ṣe nǹkan tí ń pè ní ẹgbẹ́.
Ẹ̀yẹ tí ń pè. Assalamu alaikum tula. Assalamu alaikum tula. Assalamu alaikum tula.
Àpẹ jòkó tó káyìn before eléyìí sọ ẹgbẹ́ pé béèrè ọba fìdá alfìdá.
Náà, bẹ́ẹ̀ni, ó ní ìbéèrè nípa fìdá. Gbogbo ẹni tí ẹ̀ ń pè, ẹ dákun jẹ́ kí àwọn Sheikh kí wọ́n àtúnṣe sí ìbéèrè.
So that but time of àsìkò gbàràǹdà yẹn tí ká fi ṣẹlẹ̀ ọjọ́ ti lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
So a ti sọ pé tọ́nà bá ní kí ayé wa bá ní ká pàdé ìjòkó tí a bá pàdé ní ẹ̀mí pípẹ́ lógo náà. So alfida pé kí òkú òkú tí wọ́n ń gbàdé pẹ̀lẹ́ pé kókò kú kí ọjọ́ kẹta ẹ̀ kí wọ́n jókòó kí wọ́n láwọn ṣàdúrà ọjọ́ karùn-ún àbíjọ́ keje ni àbí tí ọjọ́ tó ń lópin máa ń sìn 41 days gbẹgbẹ bẹ́ẹ̀ tọdún kan bẹ́ẹ̀.
bẹ́ẹ̀ni. Àwọn ọjọ́ ọjọ́ karùn-ún àbọ̀jọ́
So kò sí aṣọ kankan, kò sẹ́rí kankan fún so that fìdá ní òde lọ́gbà tí wọ́n máa ń lò fún náà ni pé kí wọ́n fi nǹkan dín nǹkan.
kò sẹ́yìn
So ìwà kí wọ́n fi nǹkan dín nǹkan.
redemption.
So even tí wọ́n bá mú lẹ́rú kí wọ́n fi nǹkan kan dí mímú rẹ̀ pé ẹ̀júlẹ̀ àwọn fi nǹkan tán mímú tẹ̀ mú so sóyè. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́bẹ̀ tí wọ́n lò fìdá fún gbogbo gbólóhùn yẹn ló ń sọ ní Quran náà nìyẹn. So that kí ni ìjókòó wa mí? So that ìjókòó pé èèyàn sọ pé ìjọ kẹta pé àwọn ṣàdúrà fọlọ́kọ àṣọ ọbẹ̀ kò sígbà tí èèyàn gbọ́dọ̀ máa ṣàdúrà fọ́kù yẹn lágbà tó bá ti kú tí wọ́n bá ti gbé wọn sàárè. So táwọn níbi tí sọ pé sọ̀rọ̀ sọ̀rọ̀ ká máa àwọn abẹ́rẹ́ question lọ́wọ́ ẹ̀ ká tọrọ pé kọ́lọ́n kó fẹsẹ̀ múlẹ̀ níbi ìdánwò tí wọ́n ṣe fún ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ kọ́lọ́n kó fẹsẹ̀ múlẹ̀ kọjá pass then ká sì máa tọrọ pé kọ́lọ́n kó foríjì. Láti gbà yẹn ẹgbẹ̀dọ̀ máa máa ṣàdúrà fọ́kù yẹn tí wípé yẹn náà fi kú láyé.
No.
Lẹ́nu bá ń fọdà kọ̀kẹ́ tí wọ́n bá ti rántí kọ́sẹ́ kọ́ máa ṣàdúrà fún kọ́dà bí yẹn lọ bí yẹn dúró bí yẹn sọ̀gbẹ̀ bí yẹn kírun ìwọ̀n ọ̀ràn yẹn ni ọ̀run nẹ́fìlà ni kí yẹn máa ṣàdúrà fọ́kù yẹn. So that ẹ̀yin ló láìkì òkú ẹ̀, òun ló máa yí òkú ẹ̀, òun ló máa ló ń ṣe ìtọ́lọ́nu kó ṣe nípa òkú ẹ̀. So kẹ́kẹ́ bóyá ẹ̀sẹ̀ máa kó yẹn kan jọ máa ṣe ọbẹ̀. So wọ́n ti jẹ́ pé òun lọ bá lóun lówó wọ́n fẹ́ sọ pé kíní so èyí tó kó yẹn jọ tó fẹ́ sọ pé kí wọ́n ṣàdúrà wọn ṣe ọbẹ̀. So kò ṣe tọ́tọ́ ẹ̀ kó ṣe nìyẹn. Àní wọn máa ṣàdúrà, ọ̀gá máa ṣàdúrà, ọ̀gá dìde lóru ṣàdúrà fókù ẹ̀, lọ́wọ́n kí ọ̀ràn yẹn ṣàdúrà fókù ẹ̀. So owó tó ṣe tó fi kó àyànjọ tó fi lórí àdádálẹ̀ yìí fi kọ́ mọ́sáàsì tó bá lè kọ́ mọ́sáàsì tó bá lè kọ́ mọ́sáàsì tó bá ṣe bí bọ́ọ̀ ló gbẹ ní bí kànga ní everything èyí tó jẹ báwọn tí ọba tó báwọn àbáwọn nǹkan míì tẹ́ pé àwọn kan tó ń ṣe nǹkan báwọn ìwọ náà ṣe àwọn nǹkan tó wúlò. Àwọn máa ń lọ sílé kéwú, wọn há Quran, wọn há hadith Ànábì sọ̀rọ̀, wọn kẹ́kọ̀ọ́ fúra ẹ̀sìn. Àwọn èèyàn ń lọ sí school, wọ́n ti àwọn mùsùlùmí tí wọ́n serious ní tí wọ́n ṣe tí owó ń dààmú wọn tí wọ́n rẹ̀ ń tí wọ́n náwó lé wọn lórí. Ìwọ náwó lé wọn lórí kan pé dáadáa tó rí lọ́kọ́ náà lè bá bàbá rẹ̀ kọ́ máa bá màmá ẹ̀. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ mara wọn. So àwọn nǹkan yẹn ló ṣe pé kínní. So lọ́tẹ́ pé ọ̀rọ̀ kọ́ ìrìnàjò lórí ẹ̀ṣẹ̀ kọ́ máa bẹ̀ ẹ̀ṣẹ̀ kọ́ máa ṣe ọbẹ̀ lórí pé kínní. Inú àwọn ìmáàmù àdúgbò tẹ́ pé wọ́n náà rí pé kò níṣẹ́ lọ́wọ́ àbí iṣẹ́ tó ní òtó pé kínní máa fún lówó oṣù lójoojúmọ́ lóṣooṣù owó tí ó tó dáadáa. So sóyè máa fún lówó oṣù kọ́dà kó ra mọ́tò fún kọ́ kọ́lé fún ìmáàmù àdúgbò yín sínú dáadáa ní kó ní dáadáa tó rí bẹ́ẹ̀ kó máa lọ bókù ẹ̀. So owó tó nà tó gbàlá dànù ṣùgbọ́n owó tí owó pé ẹ̀kọ́ òǹkó ọjọ́ mẹ́ta ọjọ́ méje kan fún mi pé ọ̀tẹ̀ ló tẹ̀ sí dáadáa fún wa ó sí dáadáa ó sàbúrú fún ẹ. So that so ó sì ní ládàá nínú tó ń ṣe wọn. So ní ládàá rárá ẹ̀sìn lọ́dà àwọn tó fi gbàlá pọ̀ irú àwọn tó kó jọ gan báwọn tó ọ̀rọ̀ ayé wọn lẹ́yìn Ọlọ́run. So bí ó sì dáa so pé wọn rówó náà ni àwọn pẹ́tẹ́ ní bá rówó náà kò nílò òde tí ń lò kò nílò òde tí ń lò tó wàhálà tí wọ́n ṣe.
Wọ́n lè máa fún lówó oṣù.
Ẹ̀rọ mi ò ṣáàtú àwọn kékeré níbẹ̀ tó pé wọ́n máa lágùn tí wọ́n ké fúnra wọn. So that so nítorí ẹ kó ṣe lọ́wọ́ àwọn tí tó máa ṣe títorí tọ́lọ́wọ́n ọba kẹ́nìyàn kan mọ̀ gan kò ní ládàá tó bá rí níbẹ̀ kọ́ máa lè bá wọn kó ẹ̀. So n ti ń jẹ́ pé kìnìún sùn náà pé fìdá ọjọ́ mẹ́ta ọjọ́ mẹ́rin so kò sí tó bá kò bá kò dá rárá. So anabi sọ̀rọ̀ sọ̀rọ̀ èèyàn kú lásìkò yẹn náà sàhábà àwọn ọmọ rẹ̀ kú, ìyàwó ẹ̀ kú. So anabi ò ṣe gbogbo tó ṣe kí nígbà sọ̀rọ̀ sọ̀rọ̀ sẹ́ni kan lè mọ̀ yàrá sọ̀jọ̀ sọ̀rọ̀.
Kò sí.
So that gbogbo tí àwọn sàhábà àwọn èèyàn kú lára wọn tó pé kò sí anabi náà kú sọ̀rọ̀ kò sẹ́ni tí wọ́n síbẹ̀ fún anabi kò sí.
Ṣe bẹ́ẹ̀.
So kí ló tún wá kú? Ẹ̀sìn ti ná ẹ̀sìn ká pé kí ní ẹ̀sìn ni ṣé Kẹ́mi tún lè jẹ́ sí ni
Ju ní tí wọ́n ti ṣe.
èyí tó ti wà lásìkò anabi sọ̀rọ̀ sọ̀rọ̀ gbogbo tí wàá ti jẹ́sìn lásìkò anabi sọ̀rọ̀ sọ̀rọ̀ wà láì kò lè jẹ́sìn mọ́. Gbogbo bó ṣe ká dán kan yẹn tó ká pè tó gbogbo bá ṣe ká ní gbogbo bá ṣe ká sì ní àbádáadáa sáyẹn tó dára tó ṣe tó so wà láì kò lè jẹ́sìn.
Tó dùn tó.
Ṣe túmọ̀ ọ̀rọ̀ àbẹ̀rẹ̀ iná nìyẹn tó sọ pé Nínú kitabu Zuhd tí Abdullahi ibn Mubarak ṣe, Al-Imam ibn Mubarak ṣe, ó ní ẹ ṣọ́ra, ẹ jìnnà sí odò nǹkan tẹ́lẹ̀ pé bá ní mú ìbádà tẹ́ni tó jẹ́ fún ọba. Tí ẹ bá rí pé àwọn sàhábà nàbí sọ̀rọ̀ sọ̀rọ̀ wọn fi sin náà, wọn fi jọ́sìn fún ọba, nítorí pé àwọn yẹn òfin kankan lẹ̀ nínú ìbádà láti pé ká má ṣe, kí wọ́n rí pé nǹkan kan lọ́tọ́ káwọn fi ṣe ìbádà, káwọn fi jọ́sìn fún ọba, kí wọ́n má ṣe rárá. Àwọn sàhábà fi lẹ̀ kí àwọn tuntun kí ni tún al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islama dinan. Nítorí ànábì àmọ́ Malik rahimahullah tí ọba jẹ́sìn ní ọjọ́ yẹn, ọjọ́ tó lọ́n sọ Al-Qur'an nìkan yẹn, kò lè jẹ́sìn lẹ́yìn ìgbà wọn. Ọlọ́run ti pé ẹ̀sìn. Ẹni tí wọ́n tó ń dáadáa tí wọ́n ń dáadáa lẹ́yìn kan tí ṣe kíní kan tí wọ́n ń fi nǹkan kan kún ẹ̀sìn tí ń lẹ̀ mẹ́sìn àbí dínkù. Bí ìgbà tó ń tàn sọ ẹ̀yàn bilisani halihi wípé ẹ̀sìn òpé nìyẹn o. Ṣe ẹ̀sìn pé malzum kí nìyẹn ládàá àbí lázim ọ̀rọ̀ ọ̀làdà? So n túmọ̀ sí pé ẹni tó bá Ọlọ́run má jẹ́ kẹ́nìkan sọ tẹ́ ní mùsùlùmí, ẹni tó bá sọ tẹ́ ẹ̀ pé ó di kèfèrí nínú ọ̀nà kan ṣọ̀rọ̀ bẹ́ẹ̀ torí pa Ọlọ́run ọba nírọ̀nù. So nǹkan náà kò ṣe àmàna wa. So ká jìnnà sí àdàlẹ́lẹ̀. So subhanahu wa sí àná wá sí àlàwáì mo tóbi tó àwọn fi sin náà bá àwọn ànábì, àwọn sàhábà tó fi lẹ̀. So náà ló náà ní ó ti tó àwa náà, àmọ́ àwọn nǹkan míì ìwọ náà ní wàhálà. So kọ́nà kọ́ sọ̀rọ̀ kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ o. Tó kó bá ti kó wọn ti kí ní báyìí khalas. Bí nǹkan ìmáa péjọ ń jọ lọ́dọ̀ lókùn gan àti pé èèyàn fẹ́ lọ sí tazia ọ̀dà. Hadith wọn hadith Jarir al-Bajali, hadith sahih pẹ̀tọ̀ kunna na'uddu الاجتماع على أهل الميت من وصناعة الطعام لهم وصناعة الطعام من النياحة. يعني ìmá péjọ lọ́dọ̀ ẹni tí ó kúkú fún àti pé àwọn náà máa dá kán tó máa dáná fún yàn jẹ. So nínú ìyá nínú ìsunkún òkú lọ́nà tí ò dáa tí Islam nìkan máa ṣe, máa kígbe, máa ṣe gbẹ ká láṣìírí òkú kíní kan. So bí èèyàn sì jẹ́wọ́ bẹ́ẹ̀ náà àwọn kan náà jẹ́wọ́. So that gbogbo tí a bá máa fa ẹ̀ máa péjọ níbẹ̀, èèyàn láti jẹun sí. Tí má pé kéèyàn sọ pé ó dáa ládájá kó á lọ lè ṣe wá sí bẹ́ẹ̀ o, kò bá mu.
Bó ṣe jẹ́ pé wà sí ṣe dáadáa.
Wá sí dá o. Tí wọn bá sọ̀rọ̀ lọ́wọ́ bá dáa nábì sọ̀rọ̀ tí ò ní sẹ́fẹ̀ẹ́, tí ò sì ní ṣe nǹkan mi o, wá sí dá, kò sígbà tí ò sì dá.
Ṣùgbọ́n
Ṣùgbọ́n irú àyè yẹn kò bá mu torí pé yóò fa káàrin ó kó jọ síbẹ̀. So that n tí ó fà sẹ́sìn náà pé àwọn onímọ̀ sọ pé alwasila laha hukmu maqsadiha. Sóyè wa. So ìjọba ti jẹ́ àkàsọ̀ lọ síbi kankan, ó ti ní ìdájọ́ nǹkan tá a fi ṣàkàsọ̀ síbẹ̀ náà nìyẹn.
àkàsọ̀ lọ síbẹ̀.
Ìpéjọ lọ sọ́dọ̀ ìpéjọ sọ́dọ̀ ara olókùn kọ̀kọ̀ bá mu. So báwo wá sọ pé gbogbo tí wọ́n máa fa pé ká péjọ síbẹ̀ náà, so kò dáa, àdúrà péjọ síbẹ̀. Ṣùgbọ́n tí ń kálukú tí ẹ̀yin lọ kí wọn, tí èmi lọ kí wọn, tó ń kálukú lọ kí wọn, tí a kàn lọ tí ọ̀rọ̀ kan wá aradọ̀n àbọ̀ kan wá tìfáàkàn, so ọkàn wá sí kan ṣẹlẹ̀ ẹ̀sìn báyà rí ṣe ṣe ẹni tí òkúkú fún pé kò bá bí ṣe ń ṣe nǹkan lámẹ́sẹ̀ bẹ̀, ọ̀rọ̀ bá wá, ẹnìkan bá sọ̀rọ̀ nù wa àbí kẹ́nìkan sọ̀rọ̀ nù wa, ọwá lásán, ọwá nù láì rò tẹ́lẹ̀, ìyẹn yàtọ̀.
Ó ṣe tí ọ̀rọ̀ èèyàn kàn wá sọ ẹ bá sọ̀rọ̀ náà.
Yajuzu ittifaq ma la yajuzu qasdan. Nǹkan tí ẹ pé kàn ṣẹlẹ̀ tí yẹn rò tẹ́lẹ̀ ó yàtọ̀ sí tẹ́ pé èèyàn máa ń lérò sí tẹ́lẹ̀. So that kò sí nǹkan tí ó bá níbi eléyìí. So that láti mọ̀ pé tí ń jẹ́ ta'ziya, òun náà ni ìrọ̀ olókùú ẹni tó kúkú fún, rírọ̀ ìfún sùúrù lórí òkú tó rí mùsíbà tó ṣẹlẹ̀ sí, káàsì ṣàdúrà fún ẹni tó kúkú fún àtòkù, tí ń jẹ́ ta'ziya nù nínú ìṣẹ̀lẹ̀ àwọn onímọ̀. So tí ń jẹ́ ọ̀nà tí ń jẹ́ tasliya nínú èdè Lárúbáwá. So that aládàá ẹsẹ̀ pọ̀, ẹni tó bá ti ta'ziya fókù, ẹni tí mùsíbà bá bá òkúkú fún ní àbí nǹkan àlùbámi náà ló bá ní. Kọ́lá èèyàn máa ń ṣe ta'ziya, èèyàn máa ń ṣe ta'ziya lórí nǹkan àlùbámi tó bá bá yàn náà. Lọ́wọ́ tó bá ṣe bẹ́ẹ̀, ànábì sọ pé sọ̀rọ̀ Ọlọ́run wọ̀ aṣọ tí aṣọ iyì, aṣọ ẹ̀yẹ lọ́jọ́ al-qiyama. Al-Imam Sakhawi ó hasana hadithi inú tí a jẹ́ pé ní al-Maqasid al-Hasana. So that nǹkan tí èèyàn lè ṣe ni ta'ziya sì rè kò lásìkò tí ń parí bí ẹni tó tẹ̀wọ̀n ní táwọn onímọ̀ rí ọjọ́ kan, ọjọ́ yẹn ni o, ọjọ́ kejì ni o, ọjọ́ kẹta ni o, kò lásìkò. Ó ti rẹ́ pé ń bẹ́ẹ̀ náà ní ọ̀tọ̀ pé kò ọjọ́ kẹta lọ. No, kò sí ọjọ́ tí wọ́n lè ta'ziya. Kọ́lá bẹ́ẹ̀ pé lẹ́yìn ọdún kan tọ̀hún gbọ́. So kò sí ọjọ́ tí wọ́n lè ta'ziya. Èèyàn lè pé èèyàn lè lọ síbẹ̀ ni o, lè lọ síbẹ̀ ni, èèyàn kọ́lẹ́tà ni o, èèyàn ìgbà tí fóònù tí wọ́n ń sìn, èèyàn fóònù ni o, kò sí tó bá níbẹ̀. So ahsan la'azakum fil mayyit wa a'zam ajrakum fihi wa ghafara mayyitikum wa rahimahu wa taghammadahu rahmatullahi. Ọlọ́wọ́ foríjì òkú yín o, lọ́sùn kẹ́yìn náà sọ́sọ́ àfihàn lọ sọ tí ń jẹ́ ta'ziya ni. So that ìwà sọ pé ìjọ kẹta náà ni kò bá mu, kò sẹ́ni tẹ̀ tí wọ́n lè ṣe ta'ziya. Ṣùgbọ́n al-ihdad, ẹni tí ó kúkú fún mi ọ̀gbẹ̀rọ̀ kárí bọ́nú ju ọjọ́ kẹta lọ.
So kìyàs, àwọn kìyàs àfijọ́ ni àwọn tí wọ́n rò ẹ̀rí àfijọ́ pé wọ́n fi pé kí tázíà má jọjọ́ kẹta lọ ló fi jọ pé ihdad, wọ́n fi jọ ihdad, ó sì yàtọ̀ síra wọn. So that àrí tó wá pé káàsì tázíà, man azza akhahu bi musibatin kasahu Allahu hullatan min halal karama yawm al-qiyamah, ó wà áàm ni. So tí ò dé pẹ̀lú àsìkò kankan wọn làwọn bàrà tó ní bó ṣe jẹ́ nu kò sí jẹ́ fi dá ní kúkúrú wọn kò ṣàmùnà wa.
Kí Ọlọ́run bá kó bá wa san àwọn afáwà ní ẹ̀sìn dáadáa. Nígbà tí ẹ̀ ń gbọ́ wọ́n sọ̀rọ̀ nípa pàtàkì àwọn oṣù tá a wáyé tá à ń pè ní oṣù Muharram. Wọ́n ti ṣàlàyé fún wa pé ìjọ Ashura, ọjọ́ tí ó bọ́ sí òun náà ní ọjọ́ Tuesday. Wọ́n sì ti ṣàlàyé fún wa pé ẹni tó bá fẹ́ kó tán dáadáa, tó fẹ́ gba dáadáa dáadáa, kó gba Monday, Tuesday, Wednesday, àti kó gba Monday, Tuesday, àti kó gba Tuesday, Wednesday. Ẹni tí ò bá wá dáadáa kó gba Tuesday. Ẹni tó bá jẹ́ pé mo gbà Monday dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò tún gba ládàá rẹ̀ papọ̀. Ẹ̀yà mi bẹ́ẹ̀ náà òun náà tún tẹ̀lé. Ẹni tó bá gbà bẹ́ẹ̀ yóò kún ládàá àbẹ̀rẹ̀ bá kí ó ṣe ní ìrọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan. Wọ́n sì sọ̀rọ̀ nípa fìdáwò fún wa. Wọ́n sọ fún wa pé fìdáwò tí tá à ń pè fìdáwò lẹ́yìn kò sí èyí tó ń jẹ́ bẹ́ẹ̀ ní ẹ̀sìn. Kódà àtijọ́ kẹta, torí pé ìjọ kẹta ni wọ́n ti ẹ̀kọ́ mọ̀, wọ́n sọ pé a lè ṣe ìjọ kẹta, ṣùgbọ́n àwọn afáwọn ti ṣàlàyé fún wa pé wọ́n fi tí ò ṣe jọra wọn, fi ń jọra wọn nígbà fi ń jọra wọn ní ẹ̀ṣẹ̀dáàdì, wọ́n fi ń jọ ọjọ́ kẹta wípé wọ́n fi ń jọ tázíà, wípé ẹ̀ṣẹ̀dáàdì tázíà ó sì yàtọ̀ síra wọn.
Tazia.
Ẹni tí ẹ̀ṣẹ̀dáàdì wà fún òun ni àwọn tó jẹ́ fámìlì òkú. Ṣẹlẹ̀ sọ pé kò gbọdọ̀ ju ọjọ́ kẹta lọ. Wọ́n mọ̀ tó tí ìpinnu ẹ̀ láti
Ní tí èsì ìyàwó olóko, wọ́n bá ṣe ìyàwó olóko sọ yẹn pé oṣù 4 àtọjọ́ 10.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bákan jazakumullahu khairan.
Ọ̀yọ́kùn.
Ó bẹ̀rẹ̀ tí ẹ̀ ń gbọ́ wa, ẹ̀ rí àwọn ọmọ ìyá wa nínú Islam àti àná ni wọ́n ti bẹ̀rẹ̀ àná òní wọ́n wà parí ẹ̀ lọ́la. Wọ́n ń ṣe musabaka Quranic competition, bó ṣe jẹ́ pé àwọn ṣẹ́kù ń ṣàlàyé ìdájọ́ rẹ̀ fún wa, ṣùgbọ́n ilé tí wọ́n ń ṣe wọ́n tún fi ń ṣe wá lákínní, wọ́n fi ń ṣe wá lákín.
Encouragement yẹn. Èmi náà lọ lánàá, èmi náà lọ lánàá. Wọ́n là program ní ọ̀jẹ́ kí wọ́n attend gan, wọ́n kí wọ́n bẹ́ẹ̀.
Àwọn ṣẹ́kù náà lọ lánàá.